TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Alright, a kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni ìfi ìwọ́de ráńpẹ́ fún bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní Benin Republic Embassy pẹ̀lú àwa tí a jẹ́ àkàndá, people living with disability.
Free Igboho! Free Igboho! Ìgbòho kì í ṣọ̀daràn rárá. Ìgbòho kì í ṣàpàyàn rárá o. Àjọ̀fẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣàpànìyàn rárá o. Àjọ̀fẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ẹ ti gbọ́ sókè dáadáa o, ẹ kọ́ dáadáa. Ẹ jókè dáadáa o.
T Square, you have a message.
Wọ́n sì mọ̀, wọ́n sì mọ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Ọmọ Adéyẹmọ, ìjọba Benin, ẹ bá fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjọ̀fẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjọ̀fẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjọ̀fẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjọ̀fẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjàfẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ẹ̀kọ́ dáadáa, ẹ̀kọ́ dáadáa o. Ẹ bá wa fi Ẹ jókè dáadáa. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjàfẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjàfẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Ìjọba Benin, ẹ bá fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Àjàfẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ẹ bá wa fi sílẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjàfẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi
T Square, you have a message.
Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀daràn rárá o. Àjàfẹ́tọ̀ sáà ni ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀ o. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Àjàfẹ́tọ̀ sáà ni ọmọ
Orí ìkànnì Tenny Ọmọlógo Empress.
Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀ o.
Hello,
Ìgbòho kì í sápànìyàn rárá.
wọ́n ti bẹ̀rẹ̀ o.
Ìgbòho kì í sọ̀daràn rárá o.
A wà ní orí ìkànnì Tenny Ọmọlógo Empress
Mẹ́ta sáàlì ọmọ Adéyẹmọ. Ìjọba Benin, ẹ bá wa fi.
níbi tí àwọn disabled tí wọ́n ti ń ṣe.
We are begging for the freedom of Sunday Adeyemo, aka Igboho Oòṣà. Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. We are the concerned persons with disability for the freedom of Sunday Adeyemo, aka Igboho Oòṣà. We need his release now. We beg for his freedom. He is not a killer. He has not been.
Tenny Ọmọlógo Empress. A wà lórí Tenny Ọmọlógo Empress TV, òun ni a wà a ti ń ṣe àfihàn
He is not a criminal. He is not a wanted. We have no reason for detaining him.
Tenny Ọmọlógo Empress.
We beg for his release.
A wà lórí ìkànnì Tenny Ọmọlógo Empress tó ti ń ṣe àfihàn bí àwọn
We plead for his freedom. We plead for his freedom. Help free Sunday Igboho.
disabled tí wọ́n ṣe protest fún Chief Sunday Igboho lónìí pé Igboho kì í ṣe ọ̀daràn rárá.
Ìjọba Benin, ẹ bá wa fi sílẹ̀. We beg you, the government of the Benin Republic, both citizens and residents of the country. We beg for the freedom of Sunday Adeyemo. Hello, ẹjọ́ túbọ̀ mi. Ẹjọ́ kan. Holy, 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 holy. Sunday Adeyemo is our savior. Holy, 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 holy. Sunday Adeyemo is our savior. Holy, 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 holy. Adeyemo is our savior. Kúlúkúlú. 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 Please and please we beg. Let's try to be patient. As we urge you to be cool, let's stop that singing, please. Hello.
Appeal letter to the Excellency Sir, the President of Good Republic Government, from people with disability. We speak for our concerned matter. Democratically, we have the right to say out what we think and demand better. What we think and demand a better world. Dear Excellency, Sir, we extend respectful greeting to you from Nigeria, where we are residing as a law-abiding citizen, as a supporter of human rights. We disabled people interested in fighting for the interest of Mr. Sunday Adeyemo, aka Igboho Oòṣà.
A wà lórí ìkànnì Tenny Ọmọlógo Empress.
I will want to get in touch with you, President of Benin Republic.
Tenny Ọmọlógo Empress.
Our Excellency, regarding the case to show our full support to our Chief Sunday Adeyemo Igboho Oòṣà. That was since the day he was detained by your government. We have the honor of writing to you from Nigeria, your neighboring country. There is also much That linked us together, including growing trade and investment. We trust, respect human rights and the rule of law and others essential value that we share. From this reason, Most Excellency, we are writing to you to ask for your intervention and for the release of our father, our provider, our supporter, and our hero, Chief Sunday Adeyemo, aka Igboho. It has been recorded that those who do good will never die but live, like Chief Sunday Adeyemo Igboho. We disabled people through this protest want to show our ingratitude toward the detention of our father, Chief Sunday Adeyemo aka Igboho Osha, and to make known to you all the generous path he has taken and the work he has been doing in our life. We want to plead for his rendition from your captivity. We want to revoke the bad reputation placed on him. To start with, we want you to know that this man is an indefatigable activist who fights for the interest of the people in community.
T square you have a message.
Most especially we the less privileged, disabled, and the indigent. Someone he aid someone in trouble without being helped. The evidence is clear that this man always keeps to the rules and regulations of the country.
T square you T square you have a group message on WhatsApp.
We want people to know that Chief Sunday Adeyemo aka Igboho Osa detested what we call marginalization of rights. This is the reason for some people giving him different names, which does not real. He is not a criminal, just as some people think he is, but an upright man who always proves his probity. Furthermore, Most Excellence, he is guiltless of all the allegations raised against him. To vindicate our point, his support is for support some of we disabled people in schools and others who are in workshop training, and never neglect we disabled together with the indigent.
A wà lórí ìkànnì Tenny Ọmọlógo Empress la fi ń ṣe àfihàn ẹ̀ báyìí. Tenny Ọmọlógo Empress.
It is pitiable that since the day he was arrested by Benin Republic government, all his assistance has been put to a stop. This shows that Benin Republic are unkind to we disabled here in Nigeria, also in Benin Republic. To be realistic, we did not speak to spoil the good name of Benin Republic, but to say out the mind of we disabled. So, and to show how harmful it may be to us if this man is released, if this man is not released, it will endanger our career and other necessity of life. It will bungle our images and growth and development. Not to fester our heart desire. Most Excellency, we want you to at least pity on our condition and the detrimental part this action may lead to in our life. Please, sir, show your compassion on us. We seek for the set free and apprehensive of our Chief Sunday Adeyemo, aka Igboho. We will extremely glad if you can do this for us. All we know is that history cannot be forgotten. We appeal to your wisdom and quick intervention, Most Excellency, in the hope that you will release our father, Chief Sunday Adeyemo, aka Igboho. Please, we call on your support, Most Excellency, to be an agent for human rights protection and not to be complicit to human rights abuse. May we encourage you. May we encourage your heart swiftly, Most Excellency. Your commitment to our life will be judged, just as how you informed your intervention on behalf of disabled here in Nigeria and also the great Republic of Benin. Please be assured of our support as you take to fulfill this important responsibility. Your Excellency, sir, we give you every encouragement to resist pressure to endure fundamental rights and freedom. Please, sir, accept the expression of our high esteem for the challenges you have in performing the responsibility of your office, Most Excellence, sir.
Call someone, meet our follow.
Can you please
Call some, meet our follow.
Ṣèbí kó stop ẹ̀?
write?
Mo ní kó stop ẹ̀ kí ní méjì.
Can you please write back to us With good news about the step you have taken to.
A wà lórí ètò Tenny Ọmọlógo Empress. Àwọn agbófinró wọ́n wá bá wa nísìnyí, wọ́n ní ká yan aṣojú méjì láti lè wá sọ̀rọ̀ nínú ilé. Ká wá sọ̀rọ̀ nínú ilé tí ìyẹn ni a fẹ́
Sunday.
Ìyẹn ni a fẹ́ lọ fún báyìí.
Ẹ̀yin èèyàn wa, wọ́n ti bá wa sọ̀rọ̀. A dẹ̀ ti kúrò níbẹ̀. So wọ́n ní wọ́n máa fi iṣẹ́ yín jẹ́ fún ìjọba Benin wípé kí a máa lọ ní wọ́rọ́wọ́. Okay.
Free Igboho! Free Igboho! Free Igboho!
And I will have to give us a good news that they have accepted our letter. Wọ́n ti gbà á lọ́wọ́ wa and wọ́n dẹ̀ sympathize with us. Wọ́n feel pity and wọ́n dẹ̀ sọ many things. Wọ́n ní pé report will be giving us to us very soon. And a dẹ̀ ti sọ fún wọn wípé ọ̀pọ̀lọpọ̀ rallies ló ti wáyé nípa olóyè Sunday Igboho, ṣùgbọ́n a rí any changes. A fẹ́ jẹ́ kí eléyìí kó jẹ́ the last rally tá a máa fi rí freedom Sunday Igboho ọmọ Adéyẹmọ, and wọ́n dẹ̀ ní àwọn ti gbọ́. And a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà níbí pẹ̀lú wa, tí àjọ wà níbí látàárọ̀. Lágbára Ọlọ́run, a ní ṣe àṣetì.
T square, you have a message.
And.